Jẹ́ gbólóhùn tóbi jẹ̀mọ́.
Àwọn bàbá ní ẹjẹ́ agbẹ́ lọ́run tóbi jàmá.
Ẹ̀yin ọkùnrin karambani.
Ẹ̀yin ọkùnrin karambani.
Ẹ̀yin ọkọ karambani.
Ẹ̀yin ọkọ karambani.
Ẹ̀yin lè máa fàtẹ́ fi máa sọ̀rọ̀ sí
Ẹ̀yin ni ẹ máa ń fà tó fi máa ń sọ̀rọ̀ sí yín.
Ọmọ mi àfàsà àtàbó ló ṣe kọrin ọ̀hún náà.
Èlò lẹ́tí ní tẹ̀níbìrì fẹ́ pa yín. Kí ló dé tẹ̀ kí n tọ́jú aya yín?
Kí ló dé tẹ̀ kí tọ́jú aya tiyín náà?
Aya má sọ ní yaba Gucci lára yín.
Ìbọn náà aya má sọ ń yàbá ìwọ olórí burúkú ara rẹ ọwọ́ ń wọ gúúsì, ọwọ́ wọ gúúsì ń gbọ́.
Bye bye to yẹ̀yẹ́ boyfriend.
Ó ní bye bye to yẹ̀yẹ́ boyfriend ń gbọ́ máa bá ń sọ́tẹ̀.
Bye bye to yẹ̀yẹ́ boyfriend.
Ẹ dákun, ẹ dákun, bẹ́ẹ̀ bá ti wá ń lọ tẹ̀ ń ṣe bye bye sáwọn boyfriend yìí, ẹ máa bọ̀ lórí àwọn àfa àwọn tọ́jú yín dáadáa.
Ọkọ tí kò ṣá pranpran, tí kò ṣá prompro. Bye bye.
Àní bẹ́ẹ̀ bá ti ń kú lọ́dọ̀ wọn, ẹ máa bọ̀ lọ́dọ̀ àwọn àfa àwọn máa tọ́jú yín dáadáa.
Hasta la vie give them.
Ta ni ń jẹ́ bẹ́ẹ̀?
Baba.
Kò fẹ́ dáa fún ọ ni. Ìgbọ́kọ̀ bá mi sọ̀rọ̀.
Hasta la vie give them, pepper them, bọ́lá pepper them.
Ẹ wọn gbọ́ tó sọ wọn bọ̀ wọn bọ̀.
Pepper them, bọ́lá pepper them.
Ẹ̀yin lẹ̀ máa ń kọ́sẹ̀ yíra yìí Zlatan wọn rán Bọ́láńlé mélòó lára Bọ́láńlé tó ní ọmọ fi ata yíyí la.
Pepper them, bọ́lá pepper them.
Bọ́láńlé, ìwọ náà wọ́n káàkiri ọ̀wọ́n fọ ọ̀fi ata yíyẹn la, ìwọ kan bẹ́ẹ̀ lu bí àsáró India.
Pepper them, bọ́lá pepper them.
Ìwọ náà ń pariwo Ọlọ́wọ́ kọ̀.